Oh. Mo kí gbogbo ilé. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi darapọ̀, ẹ má bá mi darapọ̀. Mo kàn sáré fẹ́ wá fún just a minute kí n kàn sáré sọ ọ̀rọ̀ yìí síta, torí mo yìí máa tún padà wá lórí ẹ̀, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé mo rí lóru èní ni, ó yẹ kí n ti jáde lórí ẹ̀, lórí ọ̀rọ̀ ìlú Ìlọrin. Òun náà mo ṣe wá ta. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Àkọ́kọ́, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin brothers mi tẹ́ wà nínú ilé. Mo kí yín púpọ̀. Mo fi àsìkò yìí mo fi kí yín. Mo fi Ọlọ́run ọlọ́lọ́run mo fi kí yín. Mo fi oore ńláńlá rẹ̀ mo fi kí yín. Ọ̀rọ̀ pọ̀ gan. Ẹ jọ̀ọ́, bá mi ṣe ètò yìí, torí inú tó ń bí mi ni ò jẹ́ kí n lè kọ́kọ́ sọ̀rọ̀ púpọ̀. Ìdí ẹ̀ ní nítorí pé ó dà wípé àwọn ìjọba wa tí wọ́n jẹ́ olórí wa, àwọn tí wọ́n jẹ́ olórí ìlú, mo rí pé ó dà pé wọ́n fojú kankan wò ó. Ó dà pé ìjọba ẹlẹ́sìn là ń ṣe. Ó dà wípé ìjọba mùsùlùmí nìkan là ń ṣe, pé gbogbo àwọn yòókù Kìrìsìtẹ́nì ni, oníṣẹ̀ṣe ni. Ó dà pé àwọn ò kí ń ṣe èèyàn. Ó dà wípé bóyá wọn kì í ṣe Yorùbá àbí bóyá wọn kì í ṣe ọmọ ìlú wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń wò pé àwọn ìjọba wa àti àwọn lọ́balọ́ba, àwọn olóyè àti àwọn alágbára tí wọ́n wà nílẹ̀ Yorùbá, mo rí pé ó dà wípé wọ́n ka àwọn yẹn kún ìran Yorùbá, àjàjà oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, wọ́n kà wọ́n kún ìran Yorùbá rárá. Tí wọ́n bá kà wọ́n kún ìran Yorùbá ni, wọ́n ní máa ṣe tí àwọn nǹkan táwọn mùsùlùmí ń ṣe fún wọn, wọ́n ní máa ṣe fún wọn. Àjàjà lù Ìlọrin, ẹ̀yin Ìlọrin tẹ́ bá wà nínú ilé, àbẹ́yìn tẹ́ kí n sọ ọmọ Ìlọrin, ẹ bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ ọba Ìlọrin. Ọmọ ọkọ Ìlọrin lẹni tó jókòó tó ń sọ̀rọ̀. Tán bá sọ pé nínú àwọn tó àwọn náà gbìyànjú níwọ̀nba, táwọn náà ṣe ké méní méjì nínú Ìlọrin, kìí ṣe pé bóyá ọ̀rọ̀ ẹnu. Kí ni tí ó ń ṣe àwọn ọmọ Ìlọrin pàtó gan, àbí àwọn ará Ìlọrin pàtó? Torí ọmọ ọkọ gangan kò ní sí hùwà tí ẹ wọ́n ń wù, àjàjà àwọn àfáà. Nítorí pé nǹkan tí mo rí ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi púpọ̀. Ǹjẹ́ kí ló mú ọ̀rọ̀ yìí wá? Fídíò tí mo rí yẹn ó jẹ́ àlẹ́nu fún mi púpọ̀, ni pé mo rí pé àwọn ọlọ́sùn wọ́n lọ sí ibi odò kan. Tí mo bá máa wo sáìdì ibẹ̀ yẹn dáadáa, á jẹ́ sáìdì ibi tí ọkọ̀ olówó sáìdì yẹn, bí mo ṣe ń wo yẹn, bí mo ṣe ń wo bẹ̀ yẹn, sáìdì bẹ̀ yẹn ìmọ̀ bọ̀, bí mo ṣe wò ó lórí fídíò ẹ̀, mo pé sáìdì bẹ̀ ló máa jẹ́ sáìdì express Abuja àbí Kano Road express ẹ̀yọ̀ kan yẹn náà ni bí mo ṣe ń wo bẹ̀. Torí mo rí pé kò sí làákàyè nínú àwọn tí àwọn arábí ń ṣe. Tó bá ṣe pé ọba Ìlọrin òun ló rán wọn ní ìwà tí wọ́n ń wù, kí ọba Ìlọrin máa rántí wípé constitution Nàìjíríà kìí ṣe nǹkan tí wọ́n ní kí wọ́n máa ṣe nìyẹn. Kí ọba Ìlọrin kí wọ́n ṣọ́ra, àbí Emir of Ìlọrin, kí ẹ ṣọ́ra púpọ̀, kí àwọn ará bí kí wọ́n má bàa fa ẹ̀sìn yín síta, torí pé Àwọn kan máa sọ pé ẹni tá fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó tún fi po rárá ni. Tẹ bá rò bí bóyá ẹ̀yin ni páwà wọn, kò sí ẹni tó jòfin lọ. Ọba Ìlọrin, Emir of Ìlọrin, ẹ̀yin ni mò ń bá wí. Torí wípé táwọn ọmọ yìí ń fà lẹ́sẹ̀ á padà mú nǹkan tó lè yẹ̀yẹ́ yín wá lọ́jọ́ ọ̀la. Ìbádá kẹfì tó ní ti fún kínní kí tẹ́lẹ̀ iná jẹ́ títí ẹ̀ ìgbà tí ò bá ti ní yín lára. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, gbogbo ohun tí wọ́n ń wù níwà, tí ẹ bá sì ń gbìyànjú láti lè máa wò wọ́n nínú pé kan bí wọ́n ṣe yẹn inú yín ń dùn. Mo fi títóbi Ọlọ́run ọba ọba tó láyé búra sí i, ó máa padà ṣẹ́ yín lẹ́sẹ̀, ó máa padà ní yín lára níbi àyè tẹ́ ẹ wà, torí wípé orúkọ yín làwọn èèyàn máa máa pè. Torí pé kò sí bọ́ba ṣe lè wà lù tí ò ní máa mójútó pé kó kálukú ṣe títí ẹ̀. Sọ́ba mùsùlùmí lẹ jẹ́ ní, bó ṣe jẹ́ pé mùsùlùmí ni yín, àbí ẹ̀mí àwọn olórí ẹ̀sìn ni yín, àbí ọba aráàlú, ẹ̀mí aráàlú ni. Mi rí pé ẹ fẹ́ omi àlàáfíà nínú ìlú náà. Ní tí wọ́n dẹ̀ ń bá bọ̀ yìí, àtàwọn tí wọn ò ní làákàyè tó jẹ́ pé wọ́n ń gbé rẹ́kọ̀dù tí wọ́n lọ ń ṣe nǹkan tí wọ́n ń ṣe, tí bóyá ẹ̀rán wọn bóyá ẹ̀rán wọn, bó jẹ́ pé àwọn ló ń jíṣẹ́ ara wọn. Wọ́n ṣe làákàyè o. Ẹ̀yin àfáà tẹ́ bá dẹ̀ wà lẹ́yìn wọn tẹ́ dúró tí wọ́n gbágbágbá, mi ìdíbi tẹ́ ti ṣe làákàyè. Torí tẹ́ bá ṣe làákàyè ni ẹ ní wá, torí ó dà pé àìlọléèwé, àìmọ̀ kankan, àìnímọ̀ kankan nínú ìwé, àìnímọ̀ kankan nínú àwọn ẹgbẹ́ òṣèlú àbí nínú constitution Nàìjíríà, òun ló jẹ́ ká máa hùwà tẹ́ ń hù. Torí tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀yin tẹ́ ẹ dálẹ̀ kólé, kìí sí ẹ̀yin ló máa kàn mọ́, olórí tí wọ́n fi so olórí ìlú ló máa kàn, òun ló tún máa àfẹ́ẹ̀tì jù. Torí pé gulegule ó ti ń pọ̀ jù, ẹ ti ń ṣe débi ẹ̀hàn ṣíṣe àtẹ́ ẹsẹ̀ tí wọ́n ń tẹ́. Èmi sàmọ́ ọmọ àlè lọrin mídíà ní kẹ́ má gbé fídíò mi kẹ́ pín kiri. Ẹ pín fídíò mi níwọ̀nba àsìkò náà mo wá fún, torí pé mo rí pé ẹ ṣe làákàyè púpọ̀, ẹ dẹ̀ ronú nígbà kankan. Kí ni tó ń ṣe yín gangan? Kí ló ń jó yín lọ́wọ́ gangan tẹ́ ẹ gbé jùlẹ̀? Ìlọrin, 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 ìlú náà ni, kìí ṣe ìlú àlìjẹ́nnà kankan. Torí gbogbo ẹ̀yin àfáà yìí, ẹ̀yin náà ló ní burúkú, ẹ̀yin ló ní wàkiwà. Gbogbo ẹ̀yin àfáà tó jẹ́ pé ẹ̀kàn rò bí bóyá nǹkan ṣe, gbogbo yín náà là ń bá nídìí gbogbo ìbàjẹ́ yìí. Kí lẹ wá ń parọ́ fún? Kí lẹ ń ta àwọn èèyàn fún? Ẹ̀ẹ́dọ́gbọ́n lé àwọn èèyàn kan lè jẹ́ kíní àbíbáwo tẹ̀lẹ́jọ́ ń ṣe. Làbíbù náà tó sọ̀rọ̀ ń jọ̀wọ́ tí ó ìyẹn tí ò ṣe làákàyè rárá, tó jẹ́ pé ọ̀rọ̀ tiẹ̀ ó ń bọ̀ lámọ́ ni. Àwọn kan, àwọn sínwẹ́rẹ́ kan náà táwọn náà ń sọ sí wọn. Mi ò tí ì rí challenge yín. Ǹjẹ́ tẹ́ bá sọ́ra dáadáa, ọ̀rọ̀ tèmi níwọ̀nba ni tí máa sọ láàárọ̀ yìí, torí mo yìí ń padà bọ̀ fún yín. Ẹ lọ tọwọ́ agbẹ́jẹ́ yín bọ̀wọ́, ẹ lọ kìlọ̀ fáwọn ọmọ yín nílé tí wọn ò ronú, àtàwọn àgbà tó yẹ pé kò dánú tí wọ́n máa ń tẹ̀lé wọn kiri. Kán lọ tọwọ́ ọmọ wọn bá sọ. Kí ló ń ṣe yín gangan? Kí ni tó ń dààmú ìgbésí ayé yín tí ẹ wá nǹkan rẹ, tẹ́ ẹ wá nǹkan kan ṣe ìgbà tẹ́ ẹ níṣẹ́? Mi rọ́pọ̀lọpọ̀ yín tó níṣẹ́ àbí pé ẹ̀ ń rìn kiri torí kẹ́ lè jẹ́ kẹ́ ṣe wá sí kiri. Wàláì, mo rí pé kò sí làákàyè kankan nínú orí yín. Ẹ máa rọ ẹ kí ni gbogbo tẹ́ ń ṣe, wàláì tọ́lá ẹ̀sùn bí ó lòdì sí Islam. Gbogbo nǹkan tánàbí Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe, òun lẹ́ ń ṣe.
Ẹ̀yin ìjọba, tó bá yẹ pé ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́fẹ́ fi dàlúrú, ẹ máa bá a lọ. Tó bá ti pé ìjọba mùsùlùmí lẹ̀ ń ṣe ní gbogbo ẹ̀yin kìíní ṣe, gbogbo ẹ̀yin ìjọba tẹ wà lórí ìjọba Nàìjíríà, tó bá yẹ pé ìjọba ẹ̀ lẹ́ ń ṣe, ẹ máa bá a lọ. Ẹ wá fi gbogbo ẹ lẹ̀ fún Ọlọ́run, kẹ́ jẹ́ ká wo ẹni tó máa padà ṣubú. Torí pé ẹ̀yin ìjọba, ẹrọ òtítọ́ ní tẹ́ kọ sílẹ̀, ẹ tẹ̀ lófin. Ẹ pé ọba Ìlọrin kẹ́ bá wí, ẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jó lórí ìlú kẹ́ bá wọn wí, débi pé àwọn ẹni tó ń ṣe nǹkan tí wọ́n lọ́wọ́, ẹ lọ síbẹ̀, ẹ lọ disturb wọn níbẹ̀. Kí ló kàn tí ń pẹ̀lú wọn? Gbogbo àwọn nǹkan yìí, mo rí pé a ti ń rí dínkù gbogbo àwọn ẹlẹ́sìn tó kù. Mo rí pé a ti ń lé àwọn míì kúrò lára wa. Òǹkálùkù ní ká ṣe titi ẹ̀, kélé yìí ṣe titi ẹ̀ ni Ọlọ́run bá ní ṣe titi ẹ̀, kóun náà ṣe titi ẹ̀. Ọlọ́run náà ló tún sọ fún ànábì Muhammad, ó ní pé ìwọ ànábì, má ṣe bú ẹlẹ́sìn kejì, torí tó bá bú wọn, òun ò ní kọjú ìjà sí ẹ, òun ò ní kọjú ìjà sí wọn, ìwọ lòun máa kọjú ìjà sí. In tí wọn bá ti dọ́dọ̀ yín, ẹ ṣe jìnnà fún wọn, ẹ ṣe fi wọ́n lẹ̀ sáyè tiwọn. Ǹjẹ́ ṣé bàbá ńlá bàbá ńlá ti yín nílùú Ìlọrin, òun ló ní Ìlọrin, àbáwọn náà tẹ̀ Ìlọrin dúró? Kí lẹ mọ̀ nípa Ìlọrin gan? Torí gbogbo tẹ́ ẹ lè wù, tẹ́ ẹ lè sọ láyé, tẹ́ ẹ lè sọ, ọ̀pọ̀lọpọ̀ yín abara méjì nìyí. Àwa dọ́mọ kọ́ Ìlọrin mọ̀. Kí ni tó ń ṣe yín gangan? Kí lẹ ń rí gbà? Àbíkẹ́ tún ṣe 419 káàkiri. Ìbádàkẹ́ sọwọ́ agbẹ́jẹ́ yín mọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ bá mi ṣe ètò yìí. Èmi ń sọ Ìlọrin, àjàjà ọmọ Ìlọrin, ẹ pé àwọn tí wọ́n jẹ́ ará Ìlọrin kí wọ́n ṣọ́ra. Mo kí Mr. Abiodun, ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ bá mi subscribe sórí YouTube yẹn kí ètò yìí lè máa fi dùn dáadáa. Ẹ bá mi subscribe sórí líǹkì YouTube yẹn, ẹ lè máa rí full update ní gbogbo ìgbà. Torí pé mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà àtẹ̀yin tẹ́ wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ jẹ́ ẹ̀yin àfáà ńláńlá, mo rí pé ẹ sọ̀rọ̀ lórí tí wọ́n ń ṣe. Mo pe bàbá mi, ṣéhù mi, Almiskin Bilai, Ṣéhù Sulaimon Faruk, kí ìkí Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó máa bá yín, àlékún Ọlọ́run kó máa bá yín, àlàáfíà Ọlọ́run kó máa bá yín. Ṣéhù Sulaimon Faruk, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ìbádá kẹ́ jáde kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, torí mo mọ̀ pé àgbà onímọ̀ ní tí ẹ̀dẹ̀ mọ̀ tí Kùránì sọ dáadáa. Mo rí pé àgbà ẹ̀sìn, àgbà tó mọ̀ ọ̀tún yàtọ̀ sósì, àgbà tí ò kí ń fẹ́ kí nǹkan dàrú, òun ni yín. Ẹ má torí pé orúkọ yín pé àbí bóyá wọ́n máa hate mi, àbí pò tí wọ́n gbélé mi lọ́wọ́ ni ò jẹ́ kí n lè sọ̀rọ̀ mọ́. Mo kí Mr. Sam, mo kí Mr. Sunday Adébánjọ, mo kí yín. Ẹ má torí pé mi ò lè sọ̀rọ̀, wọ́n ti gbóyè fún mi, kò ní jẹ́ kí n lè sọ nǹkan tó yẹ kí n sọ. Ẹ rántí àti bọ̀ tán ìrandíran tó ń bọ̀ lọ́la. Ẹ jẹ́ ká sọ òtítọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ òtítọ́ gbogbo tí Ọlọ́run sọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, lórí ẹ̀sìn àwọn kejì, ìkẹta, Ẹ jẹ́ ká sọ òtítọ́ lé lórí. Èmi rọ̀ yín, mo bẹ̀ yín, Sheikh Suleiman Farouk, ìbádà kẹ́ ẹ tún jáde, kẹ́ ẹ tètè jẹ́ kí àwọn alákatakítí ẹ̀sìn tó jẹ́ pé wọ́n ti mísì pọ̀, kí wọ́n má ba àwọn iṣẹ́ tí ẹ gbé dání, torí mo mọ̀ pé ẹ̀yin náà ti di múfútí nílọrin, múfútí gbogbo Nàìjíríà bí tẹ́ jẹ́, torí pé Ọlọ́run ọba òun lọ́ba tó ń ṣe ìdájọ́, ẹnìkan ò lè dájọ́ ẹnìkan. Ọlọ́run ọba òun lọ́ba tó jẹ́ pé òun lọ́ba tó jẹ́ pé ó ń pín nǹkan, òun lọ́ba tó lè ṣe dáadáa fún èèyàn kọ̀ọ̀kan. Ọlọ́run ọba lọ́ba tó mẹni tó ṣe dáadáa, òun lọ́ba tó mẹni tó mọ́, òun lọ́ba tó mẹni tí ò mọ́. Ẹnìkankan ò lè ṣèdájọ́ ẹnìkankan, ẹnìkankan ò lè gbèjà Ọlọ́run ọba, ọba tó láyé, kò sí anybody tó lè gbèjà ìjà. Èmi sọ fún yín, ẹ sọ fún wọn, Sheikh Sulaiman Farouk Alimiskin Billahi Mufuti, mo kí yín. Ìbádá kẹ́ sọ̀rọ̀, kẹ́ jáde, kẹ́ bá wọn sòtítọ́ ọ̀rọ̀, kó má di pé, torí mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n onímọ̀ ni yín, tí ẹ dẹ̀ mọ̀ dáadáa, tẹ ní mímọ̀, tẹ tún mọ nǹkan tó wà ní constitution Nàìjíríà tá a wà. Kìí ṣe ìlú Arab la wà, kìí ṣe ìlú Lárúbáwá la wà, ilẹ̀ Yorùbá la wà níbí. Kò dẹ̀ kí ń ṣe North la wà, kò kí ń ṣe Kánò, Sókótó tí wọ́n ti pa ènìyàn, kìí ṣe òun la wà. Arákùnrin yẹn tún sọ fáwọn ẹni tó wà níbi odò yẹn pé òun máa sọ̀kò pa wọ́n ni. Ó ń sọ níbi odò yẹn òun máa, tí wọn bá kúrò níbẹ̀. Kí ni tó ń ṣe wọ́n tí ò jó wọn lọ́wọ́? Mo ti sọ tọ́ba lọ́rin, kí wọ́n má ba ipò wọn tí wọn ò bá ṣọ́ra, àwọn ẹni gbogbo tí ó ti ń rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó má di pé wọ́n kó jáde. Ẹ̀yin lẹ fẹ́ kí àwọn èèyàn, ẹ̀yin gangan lẹ ń da, ẹ̀yin arábí lẹ ń da Islam tẹ dàrú. Àtìgbà tí mo ti di pé ó ti ń lọ gbágungbàgun, tó di pé ẹ̀yin àfáà ẹ̀ ti ń búra yín online. Mo kí Mr. Mutiu, mo kí yín púpọ̀. Mo kí Mr. Alágbe, mo kí yín France. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí mò ń sọ, ẹ jẹ́ kí ó yé yín dáadáa, torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀ ń wò wọ́n níran bí wọ́n ṣe ń ṣe, ẹ̀ ń wò wọ́n níran pé wọ́n ń hùwà, ta ló máa mú mi? Ẹ̀yin ìjọba, ẹ̀yin asọ́ọ̀lù, ẹ̀yin lawyers tẹ́ jẹ́ ọmọ Yorùbá tó tọ́, ẹ dẹ̀ fẹ́ máa wòran. Gbogbo ẹ̀yin lọ́yà, ẹ̀yin adájọ́, ẹ fẹ́ máa wòran. Ẹ torí tí wọ́n ń fà lẹ́sẹ̀ gbóyin dákẹ́, ẹ lè jáde sí i. Ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ àti dàlúrú, ìbẹ̀rẹ̀ tìlú máa fi fọ́ ká yẹ́gẹ́yẹ́gẹ́ òun gangan lélẹ̀. Ibi tí wọ́n ń bà bọ̀ yìí, gbogbo nǹkan máa padà rújú pọ̀. Tó bá yá, wọ́n á padà gbálé bàbá wọn lọ tí wọ́n bá ṣọ́ra. Ọmọ àlè máa padà mọ̀ pọ́ ọmọ àlè lòun, ọmọ ọkọ máa padà mọ̀ pọ́ ọmọ ọkọ lòun. Wọn kálukú á júwe ara wọn tó bá tásìkò. Gbogbo tí wọ́n ń ṣe yẹn, àwọn èso ọmọ àlè lọ́rin o, ọmọ ọkọ sangiliti tá a dàgbà sílùú Ìlọrin, tá a ní gbogbo nǹkan sílùú Ìlọrin, kí tó sọkó Ìlọrin o, ìlú Ìlọrin tán forí wa sọlẹ̀ sí. Èwo ni rádaràda? Èwo ni rédèrèdè gangan? Ẹ̀yin àfáà yìí, ẹ̀pọ̀lọpọ̀ yín ẹ̀yin máa pẹ́ lẹ́wọ̀n tí ó bá di pé ẹ tọwọ́ ọmọ yín bá sọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, mo pè yín ṣàkíyèsí ní gbogbo ìgbà, torí ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi ṣí ẹ̀ kó kàn wọ́n.
Ẹ bá mi share kó kan ọ̀pọ̀lọpọ̀ wọn lórí governor. Ẹ bá mi share kó kan wọ́n nílùú Ìlọrin pé tí wọ́n ń falẹ̀ iṣẹ́ governor Ìlọrin. Gbogbo eléyìí tẹ́ ń wò tẹ́ sọ̀rọ̀, ṣé ń tẹ́ jẹ́ governor lé lórí ni mùsùlùmí? Governor Ìlọrin, ń tẹ́ jẹ́ governor lé lórí òun ni mùsùlùmí. Mr. Governor, mùsùlùmí nìkan lẹ́ ń ṣe ìjọba lé lórí. Gbogbo ẹ̀yin senate, gbogbo ẹ̀yin councillor, chairman, mùsùlùmí nìkan ni ẹ̀ ń ṣe ìjọba lé lórí. Wọ́n fẹ́ da ìlú rú mọ́ yín lórí, wọ́n fẹ́ bà ìlú jẹ́ mọ́ yín lórí. Tó bá yẹ pé mùsùlùmí nìkan ni ẹ wá ṣe ìlú lé lórí, Abdulrasaq Abdulrahman, ẹ máa ṣe lọ kẹwàá mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ ohun àwọn èèyàn wọ́n á fàdúrà tọrọ fún yín àbẹ́pẹ́. Tẹ bá bìlífù pé bóyá àbí Kùránì Karim tí wọ́n ń gbé síwájú tí wọ́n láwọn ń kà fún yín òun ló má dúrà yín gbà, láà láà, wàláì kìí sóhun àbí Kùránì tẹ́ ń kà. Ẹ jẹ́ ń sọ fún yín dáadáa, ìyẹn ò ní pé bóyá kó ka Kùránì ló ládùúrà ẹgbà o. Gbẹ́ni tó wà nínú Kùránì, ǹjẹ́ kí ló wà nínú Kùránì? A lè fi Kùránì náà tọrọ nǹkan, àmọ́ ìyẹn ò ní pé kó kà á àbó kírun làdúrà ẹgbà. Ọlọ́run ọba lọba tó ń gbàdúrà ẹ̀dá. Ìyẹn ò ní pé o mọ kéwú àbó jẹ́ àfà, ìyẹn pé òun ni ó jẹ́ ọmọ àlìjẹ́nnà. Wàláì tàláì sùmọ́bìláì lẹ́dí láìlà ìlà wà, wàláì irọ́ ni. Ǹjẹ́ ìwọ lónídàájọ́ ni? Ǹjẹ́ ṣé wọ́ lọ́lọ́run? Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ láìmọ̀ ìgbà pé ǹjẹ́ ta lọ́lọ́run gangan? Ǹjẹ́ sẹ́yìn mẹni tó ń jẹ́ Ọlọ́run? Mo kí Mr. Hakeem. Ǹjẹ́ sẹ́yìn mẹni tó ń jẹ́ Ọlọ́run? Ta lọ́lọ́run tá a ti ń pè tá à ń sìn? Ta ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Ǹjẹ́ báwo ló ṣe rí? Ǹjẹ́ níbo ló wà? Ǹjẹ́ irú ìgbésẹ̀ wo ló gbé tó sojú bàbá ńlá kú bàbá ńlá bàbá yín? Ǹjẹ́ báwo lẹ ṣe mọ̀ níbo lọ́lọ́run gbé? Ǹjẹ́ níbo lọ́lọ́run ọba tó láyé? Ǹjẹ́ níbo ló wà? Níbo ni kọ̀rọ̀ rẹ̀? Níbo ni gbangba rẹ̀? Ǹjẹ́ níbo lẹ mọ̀ èyí tó hàn nínú Ọlọ́run? Ǹjẹ́ níbo lẹ mọ̀ èyí tó pamọ́ nínú Ọlọ́run? Gbogbo tẹ́mi sọ lẹ́ni kò sẹ́lòmíì tó ń sọ jọ Ọlọ́run lọ. Nígbàgbọ́ tèmi tí mo dẹ̀ nígbàgbọ́ sí ní gbogbo ìgbà, bọ́ọ̀bà Ọlọ́run ọba tó láyé bó ṣe darí mi pé kí n máa sọnù. Ẹ ṣé o. Gbogbo tẹ́ ń sọ, Ọlọ́run ọba tó jẹ́ pé òun ló ní dáadáa, ẹlẹ́lẹ́yìí ò kí ń ṣe mùsùlùmí. Kí lẹ mọ̀ nípa mùsùlùmí? Kí lẹ mọ̀ nípa mímọ̀? Àfá àgbà kan sọ pé talabul ilmi faridatun ala kulli muslimin wal muslimat. Ǹjẹ́ kí lẹ wá nípa mímọ̀? Kí lẹ mọ̀ nípa mímọ̀? Ǹjẹ́ ìgbìyànjú wo lẹ ti sáré kiri lórí mímọ̀? Ẹ wá fẹ́ gbé ìjà ẹ̀sìn, ẹ fẹ́ gbé wọlé, ẹ fẹ́ da ìlú rú. À ń sọ pé kán má da ìlú rú. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ sọ títọ́ ọ̀rọ̀, ẹ ti wá nífẹ̀ẹ́ ẹ̀sìn ju ara yín lọ. Kí lọ́lọ́run ọba tó láyé, kí lẹ́ mo kí brọ́dà mi Mo kí yín púpọ̀. Ìṣọ̀kan Yorùbá Freedom, mo kí yín. Kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ kí ni ìwádìí tẹ́ ṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ kí ló ń ṣe yín gan pàtó tẹ́ ẹ̀ fọwọ́ ara yín jólẹ̀? Torí fídíò tí mo rí yẹn, mo ń padà bọ̀ lórí ẹ̀ tààrà, torí mo máa gbé wá. Mo rí pé ẹ ṣe làákàyè rárá o. Gbogbo ẹ̀yin àfa, ẹ ṣe làákàyè kankan. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àfa tẹ́ sòdodo, ẹ̀yin tẹ́ ródòdó tẹ́ lè sọ, torí wípé ẹ̀yin wá bú yín pé mo ṣe sọ̀rọ̀, mo ṣe dá sí, mo ṣe ṣe gbá kan, àfi kẹ́ máa parọ́ fáwọn ènìyàn. Mo ń sọ fún yín, ẹ má jẹ́ ká fọ́ kínní yìí lójú. Ẹ má jẹ́ kí atọrọwọ́ bọ ẹ̀sìn Islam débi pé yẹ̀yẹ́ máa máa jáde. Ẹ má bà Islam jẹ́. Ẹ fi tiyín ṣe tiyín, káwọn náà fi tiwọn ṣe tiwọn. Kó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run bá sọ o. Torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ yé nínú ẹ̀sìn. Kí lọ́lọ́run kọ́kọ́ fi dáyé, ǹjẹ́ ta ló mọ̀? Kí lọ́lọ́run fi ṣètò ayé, ǹjẹ́ ta ló mọ̀? Kí lọ́lọ́run fi pìlẹ̀ ayé, ǹjẹ́ ta ló mọ̀? Ẹ má máa rọ́ idùn tí ó yẹ kẹ́ máa ṣe fún wa, kẹ́ máa dọ́gbọ́n máa to ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa. Mo pè yín àgbààgbà tẹ́ ẹ jẹ́ onímọ̀ nílẹ̀ Yorùbá, tí ẹ sá àwọn fèkì, àwọn oníjẹkújẹ, torí kí wọ́n lè mọ àwọn náà nígboro, kí wọ́n lè mọ àwọn náà káàkiri gbogbo ìlú. Òun ni gbogbo wọn ṣe ń jáde náà ṣe ń sọ ìsọkúsọ. Ó dùn mí fún yín púpọ̀, torí pé mo rí pé wọ́n ṣe làákàyè. Àwa ò kí ń ṣe ẹni tó jẹ́ pé ẹnìkan kan máa máa sọ̀rọ̀ àbí akànṣà dédé jáde. Èmi ń retí yín, mo dẹ̀ ń retí pé ẹ tún lè fẹ́ wá fi kú pa mí, àbẹ́ máa fi kú lé mi kiri, àbí ẹ̀yin lẹ wà ń páwà, ẹ̀yin lẹ wà ń jọba. Ẹ jẹ́ ń sọ fún yín, ẹ ṣẹ̀dá kan tó lè pa ẹnìkan àfi tẹ́yà bá fi ṣe sábàbí fún, torí pa àti kọ́ fún. Mi wá ríbi tí wọ́n ti ṣe làákàyè púpọ̀ báyìí o, torí tí wọ́n ń fà lẹ́sẹ̀ yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyá wa Olúrẹ̀mí Tinubu, ẹ bá bàbá sọ̀rọ̀ wípé tí Ìlọrin ń fà lẹ́sẹ̀ ó ti ń jù wọ́n lọ. Wọ́n ń dá lẹ́kun, wọ́n ní kò tó àwọn. Wọ́n sọ pé àwọn lágbára ju ìjọba lọ. Wọ́n sọ pé ìjọba ò lè mú àwọn lórí ọ̀rọ̀ Ìlọrin. Wọ́n láwọn làwọn wà lórí oyè, pé kìí ṣe ìjọba àwọn ẹlẹ́sìn yòókù, pé kìí ṣe gbogbo nkálukú, kìí ṣe ìjọba yẹn, pé ìjọba mùsùlùmí ni gbogbo ẹ̀sìn, torí gbà tẹ́ sọ pé Muslim Muslim ticket. Ìgbà tó jẹ́ pé wọ́n kàn ṣe tó wù wọ́n nílùú Ìlọrin, torí pé wọ́n ti tọwọ́ bọ̀. Tí wọ́n bá tọwọ́ bọ̀ tán fún yín, ọmọ àlè máa fẹsẹ̀ fẹ́ o. Ọmọ àlè ó máa fẹsẹ̀ fẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ mọ̀ ó tọ́, tí wọ́n ti pa ìdílé yín run, ọ̀pọ̀lọpọ̀ Balógun Jímbà, àwọn ọlọ́jẹ́ ìdí àpẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó jẹ́ pé Balógun Ajíkòbí, àwọn tó àwọn èèkàn èèkàn tó ti wọ́n ti pààrọ̀ wọn rẹ́. Gbogbo yín wọ́n pa orúkọ ìdílé yín rẹ́, àwọn kan wá ń jẹ gàba lórí yín o. Ọ̀pọ̀lọpọ̀ ààyè ẹ sọ ibi tí wọ́n ti pé ń bẹ̀. Ó wá dùn mí fún àwọn ẹlòmíì tí wọ́n ń sọ ọmọ ọkọ Ìlọrin, Tó jẹ́ pé torí pé wọ́n ti wọ brain wọn pẹ̀lẹ́sìn. Ìgbà tí mo wo fídíò yẹn lóru yìí, mo kí alájà mi, alájà Àyìnkẹ́, mo kí púpọ̀. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Ibi tí wọ́n ti ṣe gan kò bọ́ sínú Ìlọrin lọ títí gan bọ̀ ká tó sọ pé òkè inú Ìlọrin níbẹ̀. Kí ni tó kàn yín? Kí ni wàhálà alẹ́ ayé yín? Ṣé kí wọ́n lè sọ pé yín náà sọ̀rọ̀ ni? Torí ẹ̀ mo ṣe sáré wáta fún yín náà, torí mo yìí ń padà bọ̀ fún yín ní pẹrẹu. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá ńlá kú yín ò gbọ́, ẹ padà gbọ́ lẹ́nu mi. Mo fún yín lásàmẹ́ǹtì kanjọ́ kínní àná, mo ní ẹ lọ béèrè pé kí ni ìjọ kọkànlá oṣù kọkànlá ọdún kọkànlá àbí ọba kọkànlá, ǹjẹ́ kí náà ṣe níbẹ̀? Ǹjẹ́ kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ̀yin tẹ́ bá jọmọ Ìlọrin. Mo kí ajá Marufat àbí Mansurat Raji, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ lọ wá díẹ̀. Tí wọ́n bá ṣe kí ní ẹ̀tọ́ tí wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, kí náà ń ṣe lọ́jọ́ náà, kí ni pàtó tí wọ́n ń ṣe, torí kí ni? Àṣírí pọ̀ tí ẹ bá ṣọ́ra, á sọ̀bàjẹ́ mùsùlùmí síta. Á yẹ̀yẹ́ mùsùlùmí síta. Tí ẹ bá gbìyànjú torí pé ẹ ti ń yẹ̀yẹ́ wọn ọ̀rẹ́dì, àáfẹ́ kan bá yín fọ́ lójú. Kí ni tó ń ṣe yín náà? Kí ni tó ń ṣe yín gangan? Mi understand o. Torí ẹ̀ kọ́lọ́wọ́n bọba láàánú kó ṣàánú fún wa. Ó tọrọ, ó korò púpọ̀. Kí ni pàtó wọn gangan? Torí ẹ ibi tí mo wà lénìí, ẹ má jẹ́ kí má ti lọ púpọ̀ lórí ẹ̀. Mo yìí ń bọ̀. Mo kí Mr. Kim. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi púpọ̀ pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí mo rí àtàwọn kọ̀ọ̀kan tí mo gbọ́ yẹn. Bẹ́ẹ̀ ni bàbá mi alákìísà tó ń jó lóru lọ́rọ̀ wọn. Gbogbo nǹkan tó bá tásìkò, gbogbo ẹ̀ máa lójútùú. Ìlú Ìlọrin tí ẹ bá padà sọ́ra, wọn á gbégun bẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́, wọn á kí ni wọ́n ṣe ti ṣe ni tí wọ́n ṣe ni. Àwọn iye nǹkan tó máa padà ìṣẹ̀lẹ̀ torí ibi tẹ́ ń ba bọ̀ yìí, torí ó máa padà yọ yín lẹ́sẹ̀ lẹ̀. Tíjọba bá tọwọ́ bọ̀, ẹ má wulẹ̀ yí padà. Tó bá ẹ̀yin ìjọba tó bá ṣe á pé ilẹ̀ mùsùlùmí la wà o, kábẹ̀ kan gbàgbé kẹfẹ̀ kan pa gbogbo àwọn tó wà tó kù tán jẹ́lẹ́sìn yòókù. Màámi, irọ́ ni. Ìlọrin pọ́nbélé ilẹ̀ Yorùbá ni. Ìgbà tábà kan sọ rádaràda tó ní òjò oníṣekúṣe, ẹjọ́ ṣé Fúlàní ló ń jẹ́ òjò ni? Gbogbo àwọn tó dárúkọ kìí ṣe Àfọ̀njá ló tẹ Ìlọrin, bàbá bàbá rẹ̀ ló tẹ̀ Ìlọrin Ládẹrin. Ó níye àwọn tó bí kó tó kan bàbá Àfọ̀njá. Ẹ dáhùn, àbí kó tó kan Àfọ̀njá?
Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, ẹ má jẹ́ ká tan ara wa. Nǹkan tó jẹ́ pé wọ́n ti ń ṣe níbẹ̀ tipẹ́, àwọn ìjọba náà ló dẹ̀ kó bọ́wọ́bọ́wọ́ ìbọn wọn lọ́wọ́ nígbà tí wọ́n jagun ìdọ́fà, táwọn ìjọba àwọn òye àwọn British fi ń sọ pé àwọn máa ṣẹ́tù, àwọn máa ṣe gbá kan. Mi ì fẹ́ lọ síbẹ̀ torí ọ̀rọ̀ ẹ̀sìn ni mò ń sọ lọ́wọ́ yìí. Kí lẹ́sìn yín gan? Ṣé bàbá lákú yín ló ní Kùránì kẹrìmù ni? Ẹ máa ní ẹnìkan sun Kùránì, ó ṣe pé níbo ni Kùránì kẹ? Ìwé ló kà, ìwé, book, ìwé ló kà. Nǹkan tó kà nínú ẹ̀, inú ẹ̀ ló máa gbé òun gangan ní Kùránì. Nǹkan tó kà orí ẹ̀, inú ẹ̀ ló máa gbé. Gbogbo yòókù ó kà nú ẹ̀ ní bá a ṣe lọ sílé ìwé. Ẹni ẹ̀ ṣe kinní kan. Mi rí bí tẹ́ ti ṣe làákàì lórí kìtáàbù, mi rí bí tẹ́ ti ronú. Ẹ wá ń dà lúrú, ẹrù bẹ́ẹ̀ ṣe kinní. Ṣé ní gbogbo ohun tẹ́ ń ṣe pátápátá? Mo kí màmá mi àṣà àti ṣẹ̀ṣe Yorùbá TV, mo kí yín. Mo rí i pé ẹ ronú nípa ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí disturb àwọn ẹni ẹlẹ́ni. Tó bá wá ti pé bàbá wa Tinubu àti ẹ̀yin governors, ajá Abdulrasaq, Abdulrahman Abdulrazaq àbí tó jẹ́ governor lọ́rin, tó bá wá ti pé mùsùlùmí ni ìjọba tẹ́ ń ṣe, ẹ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé kìí ṣe ìjọba tẹ́ ń ṣe fún aráàlú ni, fún ààbò ìlú ni, kó kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kí wọ́n dẹ́kẹ̀dẹ̀ tọ́jú ìlú. Ẹ jẹ́ ká mọ̀, torí mo rí pé ẹ̀yin governors ẹ̀ ń wòran, president ẹ̀ ń wòran, ẹ̀sọ̀ kankan, òfin tẹ̀tẹ̀ fi lélẹ̀ wọn tẹ̀lé, ẹ gbégbèsè. But àwọn tó bá ti sòtítọ́, bí kẹ́ arrest wọn, kẹ́ hang wọn. Ọ̀ká àwọn mùsùlùmí yìí tún máa àwọn tó pẹ̀lú àwọn mùsùlùmí ọ̀tọ̀ tó yẹ pé wọn nílàkàì, wọn lọ́pọlọ, kan tó máa fi kú léèyàn kiri, kan láwọn èèyàn lẹ́yìn. Èmi ti ń retí yín o, mò ń retí yín. Mi kọ́ owó tẹ́ bá fẹ́ ṣe bọ̀ ń sọ òdodo, torí pé àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ yín gan máa bá a. Ní tí mo sọ lénìí, àrọ́mọdọ́mọ yín máa bá a, kò lè kúrò lórí afẹ́fẹ́ láíláí. Ìbádàkẹ́sẹ̀ làákàì púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ gọ́vnà lọrin, dọ́dọ̀ ọba lọrin, Emir of Ìlọrin, mi ò sí ẹ̀ kí n pè lọ́ba náà. Ẹ bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ ẹ̀, dọ́dọ̀ president bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, dọ́dọ̀ màmá mi Olúrẹ̀mí Tinubu. Ẹ bá mi ṣí ẹ̀ débẹ̀, dọ́dọ̀ àwọn governors pátápátá àti àwọn lọ́balọ́ba tí wọ́n fọwọ́ lẹ́rán, àwọn àgbààgbà Yorùbá tí wọ́n fọwọ́ lẹ́rán tí wọn ò ronú. Mi mo wá rí pé wọ́n ka ọ̀rọ̀ yìí kún rárá. Ìjọba mùsùlùmí la gbé sílẹ̀ tá láǹ ṣe. Gbogbo àwọn ẹlẹ́sìn yòókù wọ́n ṣèyàn, wọ́n jẹ́ kankan, wọ́n fẹ́ túlù ṣe. Ẹ̀yin mùsùlùmí dẹ̀ ń da lúrú. Ẹ wò, tó bá tásìkò gan tí ẹ bá sọ́ra dáadáa, àwa gan fi mùsùlùmí lẹ̀. Tí ẹ bá ti sọ́ra, àjọ tú kábàáyì, á dẹ̀ fi ẹ̀sìn yẹn lẹ̀. Èmi o àtàwọn ọmọ tí mo bí, ẹ wò, tí èsì ọ̀rọ̀ ẹ tí wọn ò bá ti sọ́ra, á yọ̀ǹda fún wọn. Bọ̀ èmi á sọ fún yín pé Ìlọrin lèmi ti jáde, tí mo dẹ̀ bá yín ké, mo bá yín fa dáadáa ni. Tí ẹ bá ti sọ́ra, á tú ẹ̀sìn yẹn, á fọ lójú yàngbàyàngbà, á sọ di yẹ̀yẹ́ gidi tó yẹ pé á máa mú àwọn àṣírí oríṣiríṣi, á máa sọ síta pé báyìí lẹ ṣe rí, báyìí lẹ ṣe rí, ìwà báyìí ló wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ti sọ́ra, ìbẹ́ta kẹ́ fi ọwọ́ ara yín kẹ́ tẹ́ bá rò bí bóyá ẹ̀hàn nǹkan tẹ́ ń ká bí bóyá tẹ́ gbé dání láà. Ọ̀pọ̀lọpọ̀ tíra míì yàtọ̀ fún Kúránì tẹ́ kà lé kéwú, irọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ àfáà ló kọ́.
Tíra tó ọ̀pọ̀lọpọ̀ yín àfáà ṣe síta lọ́pọ̀lọpọ̀ yín kọ, òun lẹ́bí ń ṣe wá àti pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn èèyàn rò bí bóyá ọ̀rọ̀ Ọlọ́run ni nǹkan tẹ́ ẹ rò tẹ́ ẹ sọ síta. Bó tẹ́ ẹ bá ti sọ́ra, ẹ̀sìn tẹ́ ẹ ń ṣe á padà yọ yín lẹ́sẹ̀ ẹlẹ̀, torí kìí ṣe ẹ̀sìn babaláku babá ńlá yín. Kí lẹ mọ̀ nípa Saudi? Kí lẹ mọ̀ nípa Mẹ́kà? Ẹlẹ́ lọ sí Mẹ́kà, ǹjẹ́ ṣèwádìí? Ǹjẹ́ àwọn kí lẹ ṣèwádìí? Kí ni wíwá mímọ̀ tẹ́ wá níbẹ̀? Kí ni tẹ́ wá nípa Saudi fún wa rẹ̀? Kí ni tó ti ṣẹlẹ̀ láyé ànábì? Kí ló ti ṣẹlẹ̀ nígbẹ̀yìn ànábì? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n da Ìsìlámù rú ń bẹ̀ gan kó tó di pé ó dúró padà? Nígbà tí wọ́n gbé Hajarala síwájú òkúta tó wà ní Mẹ́kà lọ nígbà yẹn, ẹ kí ló ṣẹlẹ̀? Kí ni túmọ̀ rẹ̀ gbà tí wọ́n gbé lọ tí wọ́n fi ṣe Mẹ́kà nígbà yẹn lọ́hùn? Ó níye years tí wọ́n fi gbé lọ tí wọ́n fi ṣe Mẹ́kà pé kò complete àbí? Nínú àwọn òkúta àtàwọn òòṣà àtàwọn olúgbòhùn tó wà nínú Mẹ́kà, tó wà nínú Kaaba. Ìgbà tí babaláku yín tí ò wọbẹ̀, tí ẹ̀ mọ àwọn àṣírí àwọn àṣẹ tí wọ́n gbé síbẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, ṣé ẹ rí gold tẹ́ rí yẹn? Gold, raw gold, real gold, àṣẹ náà ni. Ẹ jẹ́ n sọ fún àṣẹ tó ń gbó tó lè gba nǹkan tó yẹ kó máa dún, òun ni pé tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ tó lọ sórí àpáta, àṣẹ máa dáhùn bẹ́ẹ̀. Raw gold tẹ́ rí yẹn, àṣẹ náà ni. Torí pé gold tẹ́ rí yìí náà, ó lè àtàṣì iná, ó lè gbéná jáde látara rẹ̀. Ẹ mọ nǹkan alẹ́ ẹ̀sẹ̀, ẹ wádìí mímọ̀. Àfáàgbà kọ́lọ́n bá mi kẹ́ wọn, kó bá mi gẹ̀ wọn, tó sọ tí mo fi sọ pé tọ́lábùlì ilimi faridọ́tún alákùlé mùsùlùmí wàlí mùsùlùmọ̀tì, tó ní wíwá mímọ̀ ọ̀ràn yẹn ló jẹ́ fún mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí, kìí ṣe mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lóbìnrin, fún gbogbo ọmọ àgbáláyé ni. Kí ló ń ṣe yín gangan? Ẹ máa tán bá ń bọ ẹsẹ̀ máa ní èṣù, ìyẹn ṣé èṣù tí wọ́n pè ní ṣàìtọ́nì nìyẹn? Ṣé èyí tó wà ní Kùránì ni? Tí ó bá ṣe pé òun ni, ẹ wá, ẹ máa bọ̀, ẹ̀yin àfà, ẹ bọ́ síta kẹ́ wá fi Kùránì àtọlọ́wọ́n ọba kẹ́ fi búra sí pé èṣù tí wọ́n ta eléyìí táwọn ń bọ̀ òun ni ṣẹ̀tọ́nù ní Kùránì. Tó bá ti pé bẹ́ẹ̀ kọ́, kí Ọlọ́run pa gbogbo àwọn ọmọ yín rẹ́ lójú yín. Pé èṣù tí wọ́n ń bọ nílẹ̀ Yorùbá o, òun ni ṣètọ́nì tọ́lọ́run ọba ń sọ o. Ẹ wá fi búra sí i lójú, ẹ wá fi búra sí i, kẹ́ fi àwọn ọmọ yín, ìgbésí ayé yín, kẹ́ fi búra sí pé kí nǹkan báyìí ṣe yín. Kí tó wá ṣe bẹ́ẹ̀ nìkan o, Kùránì tẹni tó yẹ pé fi ń parọ́ yẹn, kẹ́ ẹ fi orí àwọn ọmọ yín kẹ́ ẹ gbé dání báyìí, kẹ́ ẹ wá fi sọ pé òun ní o. Tó bá yẹ pé nǹkan tẹ́yìn tí wọ́n kọ sínú ẹ̀ tẹ́yìn sọ pé tẹ̀tọ́, tó bá yẹ pé èṣù tí àwọn èèyàn táwọn èèyàn ń bọ tí wọ́n fi ṣe protest tiwọn lọ́dọ̀ tí wọ́n o, òun lẹ́yìn pè ní sẹ̀tọ́n tó wà ní Kùránì. Tó bá yẹ pé òun lọ́lọ́run sọ, ẹ wá fi gbogbo nǹkan tẹ́ ẹ ní láyé àti lọ́run àti tọ́lọ́run ọba gbé fún yín sẹ̀ àti ọmọ tẹ́ ẹ bí, ẹ fi wọ́n ṣépè pé òun ni. Àwọn kankan wà tó yẹ pé wọ́n ti fi rú wa lójú o. Ẹni tí táwọn oníṣẹ̀ṣe bá ń ṣe, wọ́n ní kinní kan ni, ǹjẹ́ síríkù ni síríkù, òun lọ́lọ́wọ́n bá sọ. Làákàyè yín kúrú púpọ̀, ọpọlọ yín kúrú púpọ̀. Ẹ̀yin àfà, mo rí pé ẹ ronú. Èmi sọ fún yín, tẹ́ ẹ bá ti sọ́ra, àwa gan fi ilẹ̀, torí pé ẹ̀sìn àjòjì ni. A fi ilẹ̀ bọ̀ gbogbo tá a mọ̀ nínú ẹ̀, nínú Kùránì àtàwọn níwọ̀nba tá a mọ̀ ní kékeré tá a mọ̀, a fi tú àṣírí gbogbo ẹ̀, a fọ́ lójú, a fọ́ lójú, á jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èmi ṣe àfà o, mi ò kí ń ṣe àfà. Ẹ dẹ̀ máa pè mí láfa, mi ì ṣe àfà rárá, èèyàn lásán ni mí. Bọ̀kẹ́sẹ̀ mi ni mò ń sọ̀rọ̀, Ọlọ́run ọba tó láyé ló ń sọ̀rọ̀ nínú ayé, nínú ọ̀rọ̀ àmì lẹ́nu mi. Orúkọ tí wọ́n ń pè mí, tí wọ́n bá pè mí, gbogbo tó wà lára mi ló lórúkọ. Skin ara mi, ẹran ara mi, òróǹro, Gbogbo kò sí tó wà tọ́lọ́run dá fún mi tó wà lára mi tí ò lórúkọ. Nǹkan tí wọ́n ń pè mí, níbo ló wà? Ta ni tí wọ́n ń pè mí? Tí wọ́n bá pè pé àlùkà òun dà tó máa wẹ̀yìn. Àlùkà tí wọ́n pè yẹn, níbo ló wà lára mi? Ok, tí wọ́n bá ní ok, gbogbo ara mi ni, ẹ̀yin náà gbọ́ ẹ ní gbogbo ara, bọ́dì ó ti lórúkọ, ó wá fún bọ́dì yẹn lórúkọ. In tó ń jẹ́ àlùtẹ́ ń pè lálùkà yẹn, inú ara mi àbíbo ló wà níbẹ̀? Òun lọ̀rọ̀ tí mò ń sọ. Ta lẹni náà? Ọlọ́run ọba tó láyé ni, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ọba náà ni. Tí Ọlọ́run yẹn bá ti kúrò lára èèyàn, èèyàn ti jáde láyé nù, mímí yẹn ti kúrò. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Gbogbo tá a rí yìí, bọ́dì lásán ni. In tó mí tó ń darí wa, òun lọ́lọ́run tó wà nínú ara wa. Tẹ́ bá ní lágbájá ẹ̀, Ọlọ́run tọ́lọ́run tó wà lára ẹ̀ bá ti kúrò, ó ti tán náà nù. Ẹ má jẹ́ ká tanra wa. Ara wa náà lọ́lọ́run. Ọlọ́run fún ara òní sọ̀kalẹ̀ wa, kò sí tẹ́lẹ̀ sọ pé lágbájá ṣe, Ọlọ́run ọba náà ni. Mo máa sọ àwọn kankan, àwọn ẹnìkan jalè, á ní ṣe èṣù ni. Ǹjẹ́ ta lè ṣù? Ta ni èṣù gangan? Ọlọ́run náà lè ṣù. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè ṣù. Ta ló dá èṣù? Ta ló wà nínú èṣù? Ta ló rán èṣù? Ẹjọ́, ta ló rán èṣù rí? Ta ṣàìtọ́nù táwọn sọ? Ta ni tó wà ní Kùránì yẹn? Ta ni ṣàìtọ́nù yẹn gangan? Ọlọ́run náà ni. Ta ló dá? Ta ló ní kó ṣe tó ṣe? Kéèyàn tó jalè, tí Ọlọ́run ò rí ńgbà tó fẹ́ lọ jalè? Kéèyàn tó ṣaburú, sọlọ́run ò rí kó tó ṣaburú? Ọlọ́run tó ti mọ tó máa ṣe, kò lè ṣe, kò lè correct ẹ̀. Wọ́n ní ikú pààyàn, ẹ̀yìn ikú ló pa kìíní kan kìíní. Ikú wo ló pa? Ọlọ́run ọba ló pa. Ọlọ́run ló pa. Ọlọ́run ló pa èèyàn. Ẹni tó dákú tó jí padà, Ọlọ́run náà ló jí. Ẹ má parọ́ mọ́ àwọn kankan kankan mọ́. Ẹ̀ṣẹ̀ tọ́nù ní èṣù ló ń lé kiri. Èṣù orí burúkú wo ló ń lé kiri? Ẹ ti ń parọ́ mọ́, a ti sọ ni pé wọ́n máa máa parọ́ mọ́ àwọn kan. Ṣẹ̀tọ́ tẹ̀ sọ yìí lọ́nà Islam, èèyàn rẹ̀ ni nínú àwọn màláìka Ọlọ́run ọba, èèyàn ńláńlá ni. Ẹni àkọ́kọ́ ni nínú àwọn màláìka, onímọ̀ ni. Mistake ẹyọ kan ló ṣe náà ṣe di pé ń parọ́ mọ́. Wọ́n ń ṣe gbá kan, wọ́n ń ṣàwò kan. Ṣé ẹrẹ́sù yẹn? Ǹjẹ́ ẹríṣẹ̀ tọ́ọ̀nù yẹn rí? Ọlọ́run ọba náà lọ́ba tó fúnyàn ní aburú ìṣòro. Tí ìṣòro bá dé, Ọlọ́run ọba náà ló ní kó dán wò. Tó bá tó bẹ́ẹ̀ yọkú ọ̀rọ̀ aláwù yìí náà ni, àbí Elédùmarè yìí náà ló yọ kúrò. Gbogbo challenges tó bá rí lẹ́nì, kò sí ẹni tó yọ kúrò tó fún ẹ jọ Ọlọ́run lọ. Ta ló ṣekú pa ẹ́? Ọlọ́run ọba yìí náà ni, Elédùmarè náà ni. Gbogbo òpò tó wà tó fi jọ́ lọ́lá, tó fi jọ́ lówó, tó ní kíní kan, ta ló gbé síbẹ̀? Ọlọ́run ni. Ó wá ń bàtà yí ẹnìkan jẹ́, ìwọ rò pé bóyá ò ló ń bàjẹ́. Ọlọ́run ọba náà ló ní kó ṣe fún un. Sọlọ́run yẹn, Ọlọ́run ọba tó fi wá ṣe fíìmù tó ń wò, àtàrà tọ́lọ́run ọba ṣe làwọn èèyàn ṣe ń ṣe fíìmù jáde. Ẹ̀kọ́ ọ̀bẹ̀nu sísí fíìmù tẹ́lẹ̀ tí wọ́n ṣe, Ọlọ́run nǹkan tọ́lọ́run ṣe tó fi wá dá tó dẹ̀ ń pa ìgbẹ̀yìn ayé ẹ̀ làwọn èèyàn náà ṣe rò pé ń jẹ́ kémi náà ṣe nǹkan tọ́lọ́run ọba ṣe náà fi ń ṣe fíìmù la fi ń kẹ́kọ̀ọ́. Alẹ́ ẹ̀wà mímọ́, àwa tún lo rásù kìtàbù wa tún máa fi sọ̀rọ̀, ọpọlọ orí wa, ọpọlọ òwe wa á lò. Àwọn ò nílò àbí ká wá sọ pé ọ̀rọ̀ nù irọ́ o. Báwo la ṣe gbé kalẹ̀ ni? Kálọ̀ àbá kan sọ pé kálọ̀ lè kéwú kò dàbí kárí kéwú ké, kárí kéwú ké kò dàbí kíkéwú gbè ní, kíkéwú gbè ní kò dàbí kíkéwú yẹ ní, kéwú gbè mí o, mo dúpẹ́ f'Olúwa. Ẹ wo ẹni tó bá tún mọ̀ ọ́ lò, kó jẹ́ pé kájọ lọ sí skul. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lọ skul tó ní máṣà tó jẹ́ pé ó fi ṣe súnmẹ́ka ni. Ta ló ṣe bẹ́ẹ̀? Kì í sọ Ọlọ́run ọba ni. Mr. Ọmọṣẹ́bí, my comrade, mú kí yín. Ọlọ́run ọba náà ni. Mr. Ọmọtọ́sọ, mo kí yín. Ó yàtọ̀ síra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Kí lẹ̀yin mọ̀ nípa Ọlọ́run?
Kí lẹ mọ̀ nípa Elédùmarè ọba tó dáyé? Kí lẹ mọ̀ nípa ẹ̀? Tẹ́ wá sọ̀rọ̀ tẹ́ ń jáde, kí lẹ mọ̀? Ta lọ Ọlọ́run? Ọba ọ̀gbẹ́ni tó pé rẹ̀ ń ta lọ Ọlọ́run yẹn gan. Ó right, kò yé yín ní orúkọ tó sọ rẹ̀. Ó lè máa fàṣejù kún gbà mí, but ọ̀rọ̀ ẹ̀mí máa ń gbọ́ dáadáa. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni. Pásítọ̀ Solomon èèyàn gidi ni, àwọn èèyàn rò bí wèrè ni, èèyàn gidi, èèyàn Ọlọ́run, èèyàn tó jẹ́ kó ń sọ òótọ́ ọ̀rọ̀ ni. Àwa lè bára wa sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, a lè bára wa tó ń jẹ́ òríjínà ọ̀rọ̀ nínú ayé. Ẹ̀yin àfáà lọrin yìí, ẹ ti wáwákúwà débi pé ti ríru kúrì, gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín la mọ̀. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń jó kíní, bẹ́ẹ̀ ṣe ń ṣe kíní kò bẹ́ẹ̀, gbogbo yín pátápátá kò sí èyí tó jó ẹ̀ kankan nu yín. Ẹ wá fẹ́ máa tàn wá. Ẹ mọ Ọlọ́run, ẹ wádìí Ọlọ́run, ẹ mọ bọ́lọ́run ọba ṣe jẹ́, ẹ mọ bọ́lọ́run ọba ṣe rí, ẹ mọ̀ bọ́lọ́run ọba ṣe tó. Ìtẹ́yìn kà nínú Kùránì lẹ́yìn kan fi ń ṣe kinní torí pé ẹ wá ronú pé báwo lẹ ṣe fẹ́ lo Kùránì o. Ó ti kù sí ẹ lọ́wọ́, wọ́n ti kó ẹ̀, ó ti kù pé báwo ló ṣe máa lò ó. Ǹjẹ́ kí lẹ rò? Ǹjẹ́ kí lẹ mọ̀ nípa Ọlọ́run? Ta lọ́lọ́run gangan? Ta lànàbí Muhammad sallallahu alaihi wasallam? Kí ni Mẹ́kà? Kí ni Saudi? Ǹjẹ́ báwo ló ṣe jẹ́ ní gbogbo Áfíríkà tẹ́lẹ̀, ní Europe èèyàn dúdú ló wà ń bẹ̀. Àwọn British àti àwọn Arab, àwọn ló lé yín, ló flush yín kúrò tán gbà mọ́ yín lọ́wọ́ tó dilẹ̀ white. Black generate lọ tẹ́lẹ̀ ni, wọ́n pọ̀ lọ ní jamburata níbi hatred tí wọ́n ní sí wa, bí wọ́n ṣe nífẹ̀ẹ́ wa pé ẹ̀yà dúdú tó fi di pé wọ́n lé yín, wọ́n lé yín jìnnà. Wọ́n lé gbogbo àwọn, wọ́n lé àwa dúdú, wọ́n tún wá padà ń wọnú wa, wọ́n wá ń dà wá rú, wọ́n ń dà wá rú, wọ́n tún fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gba eléyìí náà, wọ́n fẹ́ gba gbolẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ẹ̀yin ọba ẹ ń ṣe mistake púpọ̀. Ẹ̀yin ọba ẹ̀ ń pa orí ìrùn yín rẹ́. Ẹ má torí pé bóyá ẹ ti ṣe, ẹ ń ṣe kìrìsìtẹ́nì, tó bá mọ̀ pé ẹ̀sìn kìrìsìtẹ́nì àbí mùsùlùmí ló ń ṣe, má wulẹ̀ lọ sídìí ọba kó fẹ́ ìjọba tán bá yàn ẹ́. Kó sọ pé ẹ̀sìn tó ń ṣe ò lè gbà, má wàá débẹ̀ tán kó wá ba nǹkan tí wọ́n ń ṣe nílé ọba, ní ìdílé ọba jẹ́, kó wá ní ẹ̀wọ̀n kí n ṣe ò gbúdọ̀ ṣe báyìí mọ́. No, ó lágbára, torí pé kí ló wá jọba yẹn fún? Torí páwà, torí kíni? Ẹ̀yin ọba, ẹ̀yin ọba sìn, ẹ̀yin ọba olóṣèlú, ẹ̀yin ọba àtẹnujẹ, ẹ̀yin ọba tẹ́ẹ̀rọ àtibọ̀tán ọ̀la àwọn àrọ́mọdọ́mọ àwọn ènìyàn àtàwọn ọmọ yín, ìbádá kó tó di pé ó bàjẹ́ jù kẹ́tùn ṣe, ìbádá kẹ́ ṣọ́ra kẹ́tùn ṣe kó tó di pé wọ́n bàjẹ́. Àjàjàlú yín ìlú Ìlọrin tó jẹ́ Kwara State, gbogbo ọmọ Yorùbá ló ní Kwara State o. Gbogbo ọmọ Yorùbá pátápátá ló ní Kwara State. Láti Benin lọ, gbogbo Ogun State wá Ìjẹ̀bú, ẹ̀yin lẹ́ni Kwara State wálẹ̀ wọ́yọ̀, gbogbo wa la ní o. Ní tó bá ti ń jẹ́ Yorùbá ló ní o. Nínú àwọn ọmọ tó kálukú náà bí náà lọ tẹ̀dó sílùú bòmíì, nínú àwọn ọmọ tẹ́ bí nílùú kọ̀ọ̀kan náà tẹ̀dó sí Ìlọrin. Kìí ṣe àwọn Ládérin nìkan ló tẹ̀ Ìlọrin o. Oríṣiríṣi àwọn èèyàn tẹ̀ Ìlọrin àtàwọn agbègbè kan tí wọ́n dẹ̀ ń jọba ń bẹ̀. Àwa la tẹ̀ bí, àwa la tẹ̀ bí, torí pé wọ́n fi Ìlọrin ṣe central. Ẹ jẹ́ ká gbárùkù tì, ká fọwọ́sowọ́pọ̀, káyé bára wa jà mọ́.
Àwa ọmọ Yorùbá ká sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ̀yin lawyers, ẹ mójútó ọ̀rọ̀ Ìlọrin. Ẹ̀yin adájọ́, ẹ mójútó ọ̀rọ̀ Ìlọrin. Ibi tí wọ́n ń bá bọ̀, kó má padà dógun o. Torí ẹ jẹ́ sọ fún yín, ó máa kára lé àkàrà oko, akara lé akara oko. Tẹ́yìn bá lè fẹ́ sá lọ, torí tó bá di gbìrìgbìrìgbìrì tí wọ́n ń ja ìjà ìjọba sígbà yẹn lè fẹ́ gbọ́ ọlọ́pàá kẹ́ ẹ máa pa wọ́n kiri. Ìjọba sóhun lè fẹ́ máa ṣe kiri. Torí ẹ̀ mo sáré wá láàárọ̀ yìí, ọ̀rọ̀ pọ̀, torí pé mo kàn sáré wá yànnàná ọ̀rọ̀ ni, torí inú tó ń bí mi. Ẹ bá mi ṣí ẹ kó bá mi kan bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá mi ṣí ẹ kó bá mi kan First Lady. Ẹ bá mi ṣí ẹ kó bá mi kan gọ́vnà lọ́rin àti àwọn gọ́vnà ilẹ̀ Yorùbá pátápátá àti gbogbo àwọn tó wà ní gbogbo Nàìjíríà dé House of Assembly. Ẹ bá mi ṣí ẹ débẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ó lè korò, òtítọ́ ni màá sọ. Bí ìlú ṣe rí táwọn èèyàn kanra òǹkálùkù, ẹ jẹ́ kí ẹ̀sìn ní Nàìjíríà, òǹkálùkù ló lè ṣe èyí tó wù. Ẹ má jẹ́ kí Ìlọrin dá wàhálà ẹ̀sìn lẹ̀ o. Tán bá mọ̀ pé àwọn ò bá fẹ́ nílọrin kan padà sí ilẹ̀ Haúsá o, kí gbogbo àwọn tó ń jẹ́ àjòjì tí wọ́n gbé wá kan padà sí ilẹ̀ Haúsá o. Tọ́ba ibẹ̀ yẹn, wọ́n lè ṣe tó wù wọ́n bẹ̀, kò kàn wá. Torí ẹ̀, ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, mo bẹ̀ yín, mo bẹ̀ yín àgbàlagbà, mo bẹ̀ yín ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ètò yìí. And again, gbogbo bí mo ṣe wá ní yín tó lórí kinní mi tẹ́ pọ̀ tó, mi ò rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ follow mi ní YouTube, ẹ subscribe fún mi ní YouTube. Gbogbo ìgbà máa fi ń bẹ̀ yín pé ẹ bá mi subscribe sí YouTube link mi, mo tún máa ń gbé sórí ètò. Ẹ dẹ̀ lẹ́ nífẹ̀ẹ́ mi, torí àwọn nǹkan yìí náà ló máa ń fún wa ní power láti rí pé à ń ríbi jáde àti sọ àṣírí, àti wípé ọ̀pọ̀lọpọ̀ updates ló máa máa jáde púpọ̀ láti bẹ̀. Ẹ bá mi lọ subscribe sí YouTube yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí, mo bẹ̀ yín ni. Àdúrà àwọn èèyàn tó wà ní orí ètò àbí tó jẹ́ follower wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí sórí YouTube wa. Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, àtúnbẹ̀bẹ̀ ni àṣàkọ. Ẹ bá wa lọ subscribe síbẹ̀, ẹ bá wa click sórí link yẹn, ẹ máa rí update wa dáadáa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, mi ò sákọ́ o, ẹ jọ̀ọ́. So eléyìí jẹ́ kí n wá mo afásitì yìí ṣe ìlọ lénìí tí máa padà wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run bàbá láàánú á tún ṣàánú fún wa. Àmín.